Ìyẹn ni wípé àwọn nǹkan tó jẹ́ wípé ó ń fàyàn tí ò kì í jẹ́ kéèyàn lè ṣe ìfẹ́ Ọlọ́run, tí ò kì í jẹ́ kéèyàn lè rìn nínú ìpinnu Ọlọ́run fún ayé ẹ̀, ó ní àwọn nǹkan tó pè ní ìfẹ́ ti ayé. A ó sì rí pé nǹkan tó ṣẹlẹ̀ sí Démà nìyẹn. Ìfẹ́ Ọlọ́run ni wípé kí Démà tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ pẹ̀lú Pọ́ọ̀lù. Ṣùgbọ́n a ó rí pé ìfẹ́ ti ayé yìí ó fa Démà kúrò nínú ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Nítorí náà, nǹkan tí ìfẹ́ ti ayé yìí tó máa ń ṣe fún onígbàgbọ́ nìyẹn. Ó máa ń fààyàn kúrò nínú ìfẹ́ Ọlọ́run.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí àlàáfíà yín tó ń jọba lọ́kàn wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní ẹ̀mí yín láti lè tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín. A gbàdúrà kí bá ṣe ń lọ wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ ṣí wa ní ojú ẹ̀mí, ẹ ṣí wa ní etí ẹ̀mí. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké, kó yí ayé wa padà, kó jẹ́ ìbùkún fún ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Èyí ni ẹ̀kọ́ kẹta nínú àkòrí ẹ̀kọ́ tá a pè ní Krìstẹ́nì gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀. Nínú ẹ̀kọ́ kìíní àti ẹ̀kọ́ kejì, ara nǹkan tá a ti tẹnumọ́ jù lọ níbẹ̀ òun ni wípé Bíbélì pè wá ní ìmọ́lẹ̀, kò sọ wípé a ó máa rìn nínú ìmọ́lẹ̀. Ojúṣe wa ni gẹ́gẹ́ bí ẹni tó ní ìṣẹ̀dá ìmọ́lẹ̀, ìṣẹ̀dá Ọlọ́run, láti pinnu wípé a ó máa rìn ní ọ̀nà rẹ̀. Bí èèyàn sì ṣe ń pinnu pé èèyàn ó rìn lọ́nà rẹ̀, kò ń ṣe wípé bóyá a ó sọ wípé látòní lọ o, màá bẹ̀rẹ̀ sí rìn ní ọ̀nà rẹ̀. Ipa tí a bá kọ, ìhà tí a bá kọ sí ọ̀rọ̀ Ọlọ́run, òun ló fi ìpinnu wa hàn láti tẹ̀lé tàbí láti má tẹ̀lé. A ó rí i pé ìdí ẹ̀ nìyẹn tá a fi sọ nípa ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 2 tó sọ wípé ó ní pé ká di titun nípa kíni o, nípa ìrònú inú wa, nípa ìyípadà nínú ìrònú inú wa, ìrònú inú wa. A ó sì rí i pé ìrònú inú wa ó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tí a fi ara wa jìn fún. Nítorí náà, tá a bá fi ara wa jìn fún ọ̀rọ̀ Ọlọ́run, kí ni nǹkan tí yóò ṣẹlẹ̀? Òun ni wípé ìrònú inú wa yóò yàtọ̀. Lónìí, ara nǹkan tí a fẹ́ mẹ́nubà òun ni nípa wípé kò sí ẹnikẹ́ni, ìpele tí ìpele, ìpele kípele kéèyàn wà nínú ẹ̀mí tí ó jẹ́ wípé kò ní ojúṣe láti rí wípé a sá fún àwọn nǹkan tí ayé yìí àti wípé a súnmọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká fi àpẹẹrẹ Jésù Kristi hàn. Ṣé mọ̀ wípé kò sí ìpele tá a lè wà nínú ẹ̀mí, tàbí bóyá ìránṣẹ́ Ọlọ́run ni wá ní o, tàbí bóyá onígbàgbọ́ tó jẹ́ onígbàgbọ́ fún ọjọ́ pípẹ́, tàbí bóyá a ti ẹ̀rọ wípé bóyá àwa ti dàgbà gidi gan nípa ti ẹ̀mí o. Kò sí ìpele kípele kan tá a wà tó jẹ́ wípé kò ní sí ọ̀nà tí a fi lè dán wa wò, pàápàá jùlọ torí pé ìdánwò ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tó jẹ́ ìrònú tó máa ń wá sí wa sínú èèyàn láti fa èèyàn kúrò nínú ìfẹ́ Ọlọ́run. Nǹkan tí wọ́n ń pè ní ìdánwò nìyẹn. Kò sì sí ẹni tí ò kí ń ṣẹlẹ̀ sí, kò sí ẹni tó jẹ́ wípé kò lè ṣẹlẹ̀ sí. Tó bá yẹ pé lóòótọ́ ló ṣẹlẹ̀ sí Jésù Olúwa wa o, bá a ṣe kà nínú Bíbélì, a jẹ́ wípé kò sí ẹni tó jẹ́ pé ìpele tiẹ̀ tó ga jù yẹn lọ. Tá a bá lọ sínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ara nǹkan tí a sọ fún wa níbẹ̀ nínú ẹ̀kọ́ tòní òun ni wípé a sọ wípé gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, a fẹ́ kí a mọ̀ wípé kò sí ẹnikẹ́ni tó kọjá ìdánwò. A sọ wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run náà ní ìdánwò láti darapọ̀ mọ́ ayé yìí. A wá fi ìwé Tímótì orí kejì, ìwé Tímótì kejì jàre, ìwé Tímótì kejì orí 4 ẹsẹ̀ 10, a fi ṣàpẹẹrẹ. Ẹ jẹ́ ká kà ó sọ wípé nítorí Démà ti kọ̀ mí sílẹ̀, nítorí ó ń fẹ́ ayé ìsinsìnyí, ó sì lọ sí Tẹsalóníkà, Kérésẹ́nì sí Galatia, Títù sí Dalmatia. Nǹkan tí Paul ń sọ ń bẹ̀ yẹn, Paul ò sọ wípé Démà ò ń so nígbàgbọ́ mọ́ o. Kò ń ṣe nǹkan tí Paul ń sọ nìyẹn. Kò sọ pé Démà ti padà sẹ́yìn, ó ti padà sẹ́yìn kó nínú ìgbàgbọ́ rárá. Nǹkan tí Démà ṣe ń bẹ̀ yẹn ò ní wípé ó padà sẹ́yìn, ó fà sẹ́yìn, ó padà sẹ́yìn kúrò nínú iṣẹ́ ìránṣẹ́. Nítorí pé ó sọ pé Démà ti kọ̀ mí sílẹ̀, kò sọ pé Démà kọ̀ Ọlọ́run sílẹ̀, ó ní Démà kọ̀ mí sílẹ̀. Nǹkan tó ń sọ náà ni wípé Démà yìí ó wà lára àwọn táwọn jọ ń ṣiṣẹ́ ìránṣẹ́, torí pé wọ́n dárúkọ àwọn yòókù. Wọ́n sọ, ó tún dárúkọ àwọn kan ńbẹ̀, ó sọ pé Kréskénì, Títù, àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ ìránṣẹ́ nìyẹn.
Démà yìí náà wà lára àwọn tó ń jọ iṣẹ́ ìránṣẹ́, ṣùgbọ́n ó sọ wípé Démà yìí ó ti kọ̀ òun sílẹ̀. Ó wá sọ díẹ̀ tí Démà fi kọ̀ òun sílẹ̀. Ó sì mọ̀ọ́mọ̀ sọ ni ìdí ẹ̀ tó fi sọ òun ni wípé ó mọ̀ wípé àwa tá a kà wípé a ó kẹ́kọ̀ọ́ lára yẹn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run ni o, gẹ́gẹ́ bí onígbàgbọ́ ni o, ó mọ̀ wípé ẹ̀kọ́ wà tó yẹ ká kọ́ ńbẹ̀. Ó sọ wípé Démà ti kọ̀ mí sílẹ̀ nítorí kíni? Ó sọ díẹ̀, ó ní nítorí ó fẹ́ ayé ìsinsìnyí, torí pé ó fẹ́ ayé ìsinsìnyí. Nǹkan tí Paul sọ yìí, a rí i pé Jòhánù náà sọ bẹ́ẹ̀. Ẹ já lọ sínú ìwé Jòhánù, nínú ìwé Jòhánù kìíní. Ó ní pé ẹ má ṣe fẹ́ràn ayé. A ó rí i pé nǹkan tí Démà ṣe nìyẹn o. Ó sọ pé nítorí pé Paul sọ pé torí pé Démà fẹ́ràn ayé ìsinsìnyí, torí pé Démà fẹ́ràn ayé ìsinsìnyí. Ẹ jẹ́ ká tún tọ́ka. Ó ní pé ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohun tí ń bẹ nínú ayé. Oríṣiríṣi ọ̀nà ni a fi lo ọ̀rọ̀ tá à ń pè ní ayé nínú Bíbélì. Ayé lè túmọ̀ sí ayé tá à ń fojú rí yìí, ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ayé túmọ̀ sí àwọn nǹkan tó yẹ wípé ó jẹ́ nǹkan tó tako ìfẹ́ Ọlọ́run, ṣùgbọ́n tó jẹ́ wípé torí pé à ń gbé inú ayé yìí, ojoojúmọ́ ni à ń ṣe alábàápàdé àwọn nǹkan bẹ́ẹ̀. Nǹkan tó ń sọ nìyẹn nígbà tó sọ wípé ayé, òun náà sì ni Pọ́ọ̀lù sọ nígbà tó ń sọ wípé ayé, òun náà ni Jòhánù sọ nígbà tí Jòhánù sọ wípé ayé. Ó wá sọ wípé ẹ má ṣe fẹ́ràn ayé. A ó rí i pé ayé yẹn ó yàtọ̀ sí ayé wípé gbogbo èèyàn, torí pé a lè pe gbogbo èèyàn náà ní ayé, gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 15. Ó ní pé Ọlọ́run fẹ́ràn aráyé ayé tó bẹ́ẹ̀ gẹ́, ó fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Nítorí náà aráyé yẹn ó yàtọ̀ sí ayé tá à ń sọ yín báyìí. Ayé tá à ń sọ yín báyìí ó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tí à ń ṣalábàápàdé lójoojúmọ́, ṣùgbọ́n tó jẹ́ wípé kò bá ìfẹ́ Ọlọ́run mu. Ó ní ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohun tí ń bẹ nínú ayé. Bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé, ìfẹ́ tí Bàbá kò sí nínú rẹ̀. Ìyẹn ni wípé àwọn nǹkan tó jẹ́ wípé ó ń fàyàn tí ò kì í jẹ́ kéèyàn lè ṣe ìfẹ́ Ọlọ́run, tí ò kì í jẹ́ kéèyàn lè rìn nínú ìpinnu Ọlọ́run fún ayé ẹ̀, ó ní àwọn nǹkan tó pè ní ìfẹ́ ti ayé. A ó sì rí pé nǹkan tó ṣẹlẹ̀ sí Démà nìyẹn. Ìfẹ́ Ọlọ́run ni wípé kí Démà tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ pẹ̀lú Pọ́ọ̀lù, ṣùgbọ́n a ó rí i pé ìfẹ́ ti ayé yìí ó fa Démà kúrò nínú ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Nítorí náà nǹkan tí ìfẹ́ ti ayé yìí tó máa ń ṣe fún onígbàgbọ́ nìyẹn. Ó máa ń fààyàn kúrò nínú ìfẹ́ Ọlọ́run. Ó máa ń wá ọ̀nà tó jẹ́ wípé a ó fi rìn nínú ọ̀nà tiwa, nínú ọ̀nà táwọn èèyàn fẹ́. Ẹ ó rí i pé ẹni tó bá rìn nínú ìfẹ́ ti ayé yìí, nígbà mìíràn wà tó jẹ́ wípé tá a bá súnmọ́ Ọlọ́run dáadáa, a lè má mọ̀ pé wọ́n rìn nínú ìfẹ́ ti ayé yìí, nítorí pé ó lè dàbí ìgbà wípé ìlọsíwájú gan ń bá ayé wọn, tí wọ́n tó máa sọ pé ah, ó káre láé, ó káre láé, pàápàá jùlọ ẹni tó bá wà nínú iṣẹ́ ìránṣẹ́. Ó lè jẹ́ wípé ìfẹ́ ti ayé ló ń tì láti ṣe nǹkan tí àwọn nǹkan tó ń ṣe, ṣùgbọ́n yóò máa dàbí pé iṣẹ́ ìránṣẹ́ yẹn ń gbòòrò sí i. Àwọn èèyàn sì máa sọ pé ah, ẹ káre o, a ó sì débi èrè, Ọlọ́run ó mú wa délé. Náà tún máa sọ pé more anointing, ṣùgbọ́n ìfẹ́ ti ayé ló ń ṣe, nítorí pé nínú ìfẹ́ ti ara ni àwọn ìgbésẹ̀ tó gbé inú ẹ̀ ni wọ́n ti farahàn. Ṣùgbọ́n Jòhánù tó ń sọ nípa ìfẹ́ ayé, ó fi àwọn nǹkan kan ṣàlàyé. Àwọn nǹkan mẹ́ta wà tó tọ́ka sí tó pè ní ìfẹ́ ti ayé. Ó sọ ní ẹsẹ̀ 16, nítorí náà ẹ jẹ́ á ka ẹsẹ̀ 16, ìyẹn ní ẹsẹ̀ 16. Ó ní pé nítorí ohun gbogbo tí ń bẹ ní ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara. Ní ìsìn ó sọ wípé ohun gbogbo tó ń bẹ nínú ayé, nítorí náà ó ní ohun tó ń bẹ nínú ayé, nínú ayé. Àwọn wo ló ń bẹ nínú ayé? Ẹ jẹ́ á kọ sílẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ó pè ní ìfẹ́kúfẹ̀ẹ́, ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara. Èkíní. Èkejì, ó pè ní ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú. Nǹkan kẹta, ó wá pè ní àti ìrera. Ó ní ìrera ayé, ìrera ayé. Nítorí náà àwọn nǹkan mẹ́ta tó sọ wípé ó tọ́ka sí wípé èèyàn ní ìfẹ́ ti ayé lọ́kàn nìyẹn. Kí ni ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara tó ń sọ yìí? A ó rí i pé kò pè ní ìfẹ́ o, ó pè ní ìfẹ́kúfẹ̀ẹ́. Ìfẹ́kúfẹ̀ẹ́ Òun náà ni ìfẹ́ tó yàtọ̀, tó lòdì sí ìpinnu Ọlọ́run, nítorí pé ó pè ní ìfẹ́kúfẹ̀ẹ́. Ìfẹ́kúfẹ̀ẹ́, ṣé ẹ̀ ń pé tá a bá sọ pé ìfẹ́, ìfẹ́ òun ṣe nǹkan tó burú, ṣùgbọ́n tó bá ti di ìfẹ́kúfẹ̀ẹ́, a jẹ́ pé ìdàkejì ìfẹ́ ni, ó ti di ìfẹ́ búburú nìyẹn. Nítorí náà ó sọ pé ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, ó ní ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, ó ní ìrera ayé. Ẹ jẹ́ ká wo nǹkan tó tún sọ náà. Ó ní pé ó ní kì í ṣe ti baba bí kò ṣe ti ayé. Ó wá sọ ní ẹsẹ̀ 17, ní pé ayé sì ń kọjá lọ àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n ẹni tí ó bá ṣe ìfẹ́ Ọlọ́run ni yóò dúró láéláé. Nítorí náà àwọn nǹkan tó ń sọ yìí, ó ní pé ṣùgbọ́n tó bá ṣe ìfẹ́ Ọlọ́run, gbogbo àwọn nǹkan tó ń sọ yìí, a jẹ́ pé àwọn nǹkan tó tako ìfẹ́ Ọlọ́run ni, àwọn nǹkan tó lòdì sí ìfẹ́ Ọlọ́run, àwọn nǹkan tó lòdì sí ìfẹ́ Ọlọ́run fún ayé wa ni àwọn nǹkan tó sọ yìí. A ó rí i pé níbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, níbẹ̀rẹ̀ ẹ̀kọ́ tòní, nǹkan tí mo sọ fún wa ni wípé kò sí ẹnikẹ́ni tó kọjá ìpele tó jẹ́ wípé a ò lè dán wò mọ́. Ẹnikẹ́ni tá a bá lè dán wò mọ́, a jẹ́ pé ẹni yẹn òun ṣe onígbàgbọ́ nìyẹn. Nítorí pé ẹni tó bá ti ṣubú gan ò nílò láti bẹ̀rù wípé bóyá òun fẹ́ ṣubú, nítorí pé ó ti ṣubú. Nítorí náà ẹnikẹ́ni tó bá jẹ́ onígbàgbọ́ tó ń dúró nínú ìfẹ́ Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ a sì lè dán wò. Nítorí náà nǹkan tí mo fẹ́ ká ṣe tí mo fi kọ nǹkan mẹ́tẹ̀ẹ̀ta ìsójú fọ́nrán yìí ni wípé mo fẹ́ ká lọ wo ìdánwò Jésù, ká wo bí àwọn nǹkan wọ̀nyí bí wọ́n ṣe jẹyọ náà nínú ìdánwò Jésù. Ẹ já lọ sínú ìwé Matthew orí 4. Nítorí pé Sátánì kò ní àwọn nǹkan tuntun tó fi lè fàyàn ṣubú tàbí tó fi lè fàyàn sẹ́yìn. Àwọn nǹkan tó ti ń lò látayébáyé, àwọn náà ni. Ẹ jẹ́ ká wo àwọn ìdánwò Jésù. Ìdánwò mẹ́ta ni a rí nínú ìwé Matthew orí 4 tí a sì fẹ́ tọ́ka sí mẹ́tẹ̀ẹ̀ta. Ìwé Matthew orí 4, ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 3. Ó ní nígbà tí olùdánwò dé ọ̀dọ̀ rẹ̀, ó ní bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, pàṣẹ kí òkúta wọ̀nyí di àkàrà. Kí n tó ka ẹsẹ̀ 3 yẹn, jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 2. Ó ní nígbà tí ó sì gbà àwẹ̀ ní 40 ọ̀sán àti 40 òru, lẹ́yìn náà ebi ń pa. Lẹ́yìn náà ebi ń pa. Nítorí náà, torí pé ebi ń pa, ibẹ̀ ni olùdánwò ló ti gbàdánwò. Ló fi sọ wípé tí ìwọ bá jẹ́ ọmọ Ọlọ́run, pàṣẹ kí òkúta yìí kó wọ́n di àkàrà. A ó rí wípé níbẹ̀ yẹn a rí kíni o, a rí ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara tí Sátánì fi dánwò, tí olùdánwò fi dánwò. Nítorí náà ìdánwò kìíní Jésù, ìdánwò kìíní lélẹ̀, ìdánwò kìíní ó yọ ńbẹ̀, ìdánwò kìíní. Ẹ jẹ́ ká tún wo ìdánwò mìíràn. Tá bá wo ẹsẹ̀ 5, ó ní nígbà náà ni Èṣù gbé lọ sí ìlú mímọ́ nì, ó gbé lọ lé ṣóńṣó tẹ́ḿpìlì, ó sì wí fún un pé bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, bẹ́ sílẹ̀ fún ara rẹ. Àṣà àti kọ̀wé rẹ̀ pé yóò pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ, ní ọwọ́ wọn ni wọ́n ó sì gbé ọ sókè, kí ìwọ kí ó má bàa fi ẹsẹ̀ rẹ gún òkúta. A ó rí níbẹ̀ yẹn kí ni nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. A ó rí pé ìrera ayé yẹn nínú èdè Gẹ̀ẹ́sì ni wọ́n ti ṣe ògbufọ̀ rẹ̀ sí èdè Yorùbá, nítorí pé nínú èdè Yorùbá yìí ó fẹ́ ìtumọ̀ ẹ̀ fẹ́ lè ṣókùnkùn sí wa díẹ̀, ṣùgbọ́n nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n pè ní pride of life, ìyẹn ni pé ìgbéraga, ìgbéraga. Nítorí náà ó ń sọ níbẹ̀ yẹn, ó sọ pé ó sì wí fún pé bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run wípé bẹ́ sílẹ̀. Nítorí náà kí ni nǹkan tó ń sọ yẹn? Ó dánwò pẹ̀lú kí ni o? Pẹ̀lú ìrera ayé, pẹ̀lú ìgbéraga. Eléyìí ni ìdánwò kejì, ìdánwò kejì, ìdánwò kejì Jésù nìyẹn. Ẹ jẹ́ ká wo ìdánwò kẹta. Tá bá kà láti ẹsẹ̀ 8, ó ní pé Èṣù gbé e lọ sí orí òkè gíga ẹ̀wẹ̀, ó sì fi gbogbo ilẹ̀ ọba ayé àti gbogbo ògo wọn hàn. Ó sì wí fún un pé gbogbo nǹkan wọ̀nyí ni èmi ó fi fún ọ bí ìwọ bá wólẹ̀ tí o sì fi orí balẹ̀ fún mi. A ó rí i pé ó sọ pé ó fi gbogbo nǹkan hàn, nǹkan tó jẹ́ pé yóò wuni, tí yóò wuni látojú, ó ní ó fi hàn, ìyẹn ni pé ó rí ìfẹ́kúfẹ̀ẹ́ ojú. Ìyẹn ní ìdánwò kẹta, ìdánwò kẹta. Nítorí náà kí ni ìdí ẹ̀ tí mo fi ṣe gbogbo eléyìí? Ìdí ẹ̀ tí mo fi ṣe ni pé mo fẹ́ ká rí wípé ṣẹ́yìn kí mo sọ fún wa pé ọ̀nà tí Sátánì ń gbà dán ènìyàn wò, òun náà ni ọ̀nà mẹ́ta yìí tí Jòhánù sọ. A sì rí wípé nínú ìdánwò Jésù nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà ló jẹyọ. Ìyẹn ni wípé kò sí ìdánwò kan tó lè bá ènìyàn Tó kọjá àwọn nǹkan wọ̀nyí. Ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì sọ fún wa nínú ìwé Kọ́ríńtì kìíní orí 10. Ó ní pé kò sí ìdánwò kan tó dé bá yín tó ju èyí tó mọ níwọ̀n lọ. Tó ju èyí tó mọ níwọ̀n yẹn, Bíbélì Yorùbá tó sọ pé tó ju èyí tó mọ níwọ̀n, ṣùgbọ́n Bíbélì èdè Gẹ̀ẹ́sì ó ní pé "but such as is common to man." Ìyẹn ni wípé kò sí èyí tó ju òrìrí ń bẹ. Nǹkan tó ń sọ nìyẹn pé kò sí èyí tó ju òrìrí. Ìkíni ìdí ẹ̀ tó sọ pé kò sí èyí tó ju òrìrí, nítorí pé nǹkan tí Sátánì ti ń lò láti bẹ̀rẹ̀ náà nìyẹn. Nítorí náà, mi ò ní parí ẹ̀ síbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká tún lọ wo ìdánwò láti bẹ̀rẹ̀ gan. Ẹ jẹ́ lọ sínú ìwé Genesis, ìwé Genesis orí 3, ká wo nǹkan tí ó jẹyọ náà nínú àgbà tí Sátánì kọ́kọ́ bá ènìyàn sọ̀rọ̀, ká wò pé bóyá àwọn nǹkan mẹ́ta yẹn náà bóyá wà níbẹ̀. Ẹ jẹ́ ká ìka ìwé Genesis orí 3 láti ẹsẹ̀ 1. Ó ní ejò sáàsì alárekérekè ju ẹranko ìgbẹ́ yòókù lọ tí Ọlọ́run ti dá. Ó sì wí fún obìnrin náà pé, òótọ́ ni Ọlọ́run wí pé ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú èso igi ọgbà. Obìnrin náà sì wí fún ejò náà pé, àwa á máa jẹ nínú èso igi ọgbà, ṣùgbọ́n nínú èso igi nì tí ó wà láàárín ọgbà, Ọlọ́run ti wí pé ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ fọwọ́ kàn án, kí ẹ̀yin kí ó má bàa kú. Ejò náà sì wí fún obìnrin náà pé, ẹ̀yin kì yóò kú ikú kan, nítorí Ọlọ́run mọ̀ pé ní ọjọ́ tí ẹ̀yin bá jẹ nínú rẹ̀, nígbà náà ni ojú yín yóò là, ẹ̀yin ó sì dàbí Ọlọ́run, ẹ ó mọ rere àti búburú. Ẹ jẹ́ ká wá wo láti ẹsẹ̀ 6 báyìí, ibi tí mo fẹ́ ká tẹnu mọ́ gan jù lélẹ̀. Ó ní nígbà tí obìnrin náà sì rí i pé igi náà dára ní jíjẹ, ó sì dára fún ojú, àti igi tí a í fẹ́ láti múni gbọ́n, ó mú nínú èso igi rẹ̀, ó sì jẹ, ó sì fi fún ọkọ rẹ̀, òun sì jẹ. Nínú ẹsẹ̀ 6 yìí, ó ní gbogbo ìdánwò mẹ́tẹ̀ẹ̀ta yẹn wà. Ẹ jẹ́ ká mú àwọn gbólóhùn tó wà nínú ẹsẹ̀ 6 yẹn, ká pín sábẹ́ ìdánwò kọ̀ọ̀kan àti àwọn nǹkan tá a kọ sójú pátákó yìí. Èkíní, ó ní pé nígbà tí obìnrin náà sì rí wípé igi náà dára ní jíjẹ. Nítorí náà obìnrin náà rí látàrí nǹkan tí Sátánì sọ ni o, látàrí nǹkan tí ejò yẹn sọ fún obìnrin náà, ó bẹ̀rẹ̀ sí í rí ní ìrí ọ̀tọ̀, ní ìrí tó jẹ́ wípé ó yàtọ̀, tó tako nǹkan tí Ọlọ́run ti sọ fún wọn. Nítorí náà ìfẹ́kúfẹ̀ẹ́ ojú nìyẹn. Ó ní pé obìnrin náà rí, obìnrin náà rí, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú nìyẹn. Ẹ jẹ́ ká ó ní pé igi tí ó dára ní jíjẹ, tí ó dára ní jíjẹ, kò ń ṣe ibìkan tó ti sọ nípa jíjẹ nìyẹn. Ó ní pé ó sì dára fún ojú àti igi tí a fẹ́ láti múni gbọ́n, ó mu nínú èso rẹ̀, ó sì jẹ. Nítorí náà ó sọ pé igi tó dára fún jíjẹ, ìyẹn ní í ṣe pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara. Igi tó dára ní jíjẹ, ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara nìyẹn. Ẹ má gbàgbé pé mo sọ wípé ìrera ayé yìí, a lè pè ní kíni o, a lè pè ní ìgbéraga, àbí ìgbéraga, ìgbéraga náà ni ìgbéraga. Ẹ jẹ́ ká wo gbólóhùn kan sí nínú ẹsẹ̀ yẹn. Ó ní pé àti igi tí a fẹ́ láti múni gbọ́n, láti múni gbọ́n, yẹn ni pé ó fẹ́ gbọ́n ju, ó ń wá ọgbọ́n ju nǹkan tí Ọlọ́run ti fi fún wọn lọ. Nítorí náà igi tó ń múni gbọ́n, múni gbọ́n. Nítorí náà a ó rí i pé nínú ìdánwò yẹn, nínú àwọn nǹkan tí Sátánì sọ fún Éfà yẹn, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ìdánwò mẹ́tẹ̀ẹ̀ta yìí ó wà ńbẹ̀. Nítorí náà mo fẹ́ ká ronú sí báyìí gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan pé irú ìdánwò wo ló ti dé bá wa tó jẹ́ wípé ó yàtọ̀ sí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, tó jẹ́ wípé a ò lè fi sábẹ́ ìsọ̀rí mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ẹ jẹ́ kí n mọ̀. Nítorí náà nǹkan tí mo fẹ́ ká mọ̀ ò ní wípé gbogbo nǹkan tí Sátánì lè ṣe, nínú nǹkan mẹ́ta yìí ni ó ti wá. Nínú ẹ̀ ló ti dán Jésù wò, nínú ẹ̀ ló ti dán èèyàn wò láti ìbẹ̀rẹ̀. Nítorí náà láti ìbẹ̀rẹ̀ títí di ìsìn, Sátánì ò tí ì yí ọ̀nà tó ń lò, kò tí ì yí padà. Ẹ já padà sínú ìdánilẹ́kọ̀ọ́ wa. Ẹ já padà sínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé ọ̀nà mìíràn Tí a tún fi lè tan ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́ ni nípa ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé nínú ẹ̀kọ́ tó kọjá tó ní í ṣe pẹ̀lú ìgbọ́wọ́lé àti iṣẹ́ ìránṣẹ́, mo ti sọ lọ́pọ̀lọpọ̀ nípa ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run, bó ṣe yẹ ká fara wa jìn fún ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà, àwa tá a bá ní ìfẹ́ sí ẹ̀kọ́ yẹn, ẹ jẹ́ ká lọ wá ẹ̀kọ́ yẹn. Ẹ̀kọ́ yẹn sì wà lórí ayélujára, ó wà lórí YouTube, wa lè lọ síbẹ̀ láti gbọ́ ẹ̀kọ́ yẹn. Ṣùgbọ́n nǹkan tí mo wá fẹ́ pàkíyèsí wa sí òní wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, a ti pè wá láti tan ìmọ́lẹ̀ wa láàrin òkùnkùn ayé yìí. Ọ̀kan nínú ọ̀nà a ti sọ nípa ìhùwàsí wa láàrin àwọn èèyàn. Ọ̀nà mìíràn tá a tún fi ń tan ìmọ́lẹ̀ yẹn òun ni nípa ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run. Láti wàásù ọ̀rọ̀ Ọlọ́run, a nílò láti mọ ipò tí àwọn aláìgbàgbọ́ wà. Ipò wo ni àwọn aláìgbàgbọ́ wà? Ìwé Kọ́ríńtì kejì orí kẹta, ìwé Kọ́ríńtì kejì orí kẹrin ẹsẹ̀ ìkẹta sí ẹsẹ̀ kẹrin, ó ní pé ṣùgbọ́n bí ìrere wa bá farasin, ó farasin fún àwọn tí ó nù. Nínú àwọn ẹni tí Ọlọ́run ayé yìí ti sọ ọkàn àwọn tí kò gbàgbọ́ di afọ́jú, kí ìmọ́lẹ̀ ìhìnrere Kristi tí ó lógo, ẹni tí í ṣe àwòrán Ọlọ́run, kí ó má ṣe tàn sí wọn. Nítorí náà, wọ́n wà lábẹ́ ìjẹgàba ìṣàkóso ìjọba Sátánì, ìjọba òkùnkùn. Bẹ́ẹ̀ sọ pé ó sọ ọkàn wọn di afọ́jú, ìyẹn ni wípé wọn ò ríran nípa ti ẹ̀mí. Lóòótọ́ lóòótọ́ wọ́n lè sọ pé wọ́n tẹ̀lé máa fi wá sí yẹ̀yẹ́ gan kí bóyá àwa la àgbọ́n, bóyá àwa la lajú, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Sátánì ti sọ ọkàn wọn di afọ́jú. Nǹkan tí Bíbélì jẹ́ ká mọ̀ nìyẹn. Àti pé ẹ jẹ́ tá bá tún ka ìwé Jòhánù kìíní orí kẹta, ìwé Jòhánù kìíní orí kẹta ẹsẹ̀ ìkẹjọ, ó ní pé ẹni tí ó bá ń dẹ́ṣẹ̀ tí èṣù ni, nítorí láti àtètèkọ́ṣe ni èṣù ti ń dẹ́ṣẹ̀. Nítorí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti pa iṣẹ́ èṣù run. Ó sọ wípé ẹni tó bá ń dẹ́ṣẹ̀ títa ni o, ti èṣù ni. Nítorí náà, ipò kìíní tí mo kọ́kọ́ sọ wípé aláìgbàgbọ́ wà ní wípé wọ́n fọ́jú nípa ti ẹ̀mí, aṣọ ọkàn wọn di òkùnkùn. Nǹkan kejì tí a tún ń sọ òun ni wípé wọ́n jẹ́ ti èṣù. Ó sọ pé ẹni tó bá ń dẹ́ṣẹ̀ ti èṣù ni, ní pé wọ́n jẹ́ ti èṣù. Nítorí náà, nǹkan tí Ọlọ́run pè wá sí láti tan ìmọ́lẹ̀ nípa ìyìn rere òun ni wípé à ń gba ọmọ kúrò lọ́wọ́ Sátánì ni nípa ìwàásù ìyìn rere. Àti wípé kò parí síbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wọ ìwé Kọ́ríńtì kejì náà, Kọ́ríńtì kejì orí karùn-ún ẹsẹ̀ 19, ó ní pé èyí ni wípé Ọlọ́run wà nínú Kristi, ó ń bá aráyé làjà sọ́dọ̀ ara rẹ̀, kò sì ka èrè kọjá wọn sí wọn lọ́rùn, ó sì ti fi ọ̀rọ̀ ìlàjà lé wa lọ́wọ́. Nítorí náà, nǹkan tí Ọlọ́run pè wá sí nígbà tó yẹ ká tan ìmọ́lẹ̀ láàrin ènìyàn, láàrin òkùnkùn ayé yìí, ó ní wípé iṣẹ́ ìlàjà, iṣẹ́ ìlàjà, láti ṣe iṣẹ́ ìlàjà. Tí wọ́n pé wọ́n làjà láàrin ènìyàn, nǹkan tó túmọ̀ sí lélẹ́yìí pé bí ìyá pé àwọn méjì wà tó yẹ pé ìjà wà láàrin wọn, tàbí aṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó wà láàrin wọn, téèyàn kan wá wá tó sọ pé mo fẹ́ bá yín làjà, mo fẹ́ pẹ̀tù sí ọ̀rọ̀ yín. Nítorí náà, nǹkan tí Ọlọ́run pè wá fún òun ni láti lè lọ kéde fún àwọn èèyàn wípé òun ò bínú sí wọn. Nǹkan tó ìdí ẹ̀ nìyẹn tó sọ wípé Ọlọ́run wà nínú Kristi, ó ń bá aráyé làjà sọ́dọ̀ ara rẹ̀, kò sì ka èrè kọjá wọn sí wọn lọ́rùn. Nítorí náà, tá a bá ń wàásù yẹn fáwọn èèyàn, tá a bá ń sọ wípé Ọlọ́run ò bínú sí yín, tá a bá ń sọ fún wọn wípé kò sí ìjà láàrin ẹ̀yin àtọlọ́run mọ́, Ọlọ́run fẹ́ kẹ́ ẹ wá sọ́dọ̀ òun, ó ń fẹ́ fìfẹ́ gbà yín, kí ni nǹkan tá à ń ṣe o? À ń tan ìmọ́lẹ̀ láàrin òkùnkùn ayé yìí. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù Kristi ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.